Ọlọ́run jẹ́ ká mọ̀ wípé Ọlọ́run ní kò pọ̀ nínú ó ti di nǹkan ọ̀ranyàn ni, because kó lè nọ́ọ̀sì záyìí kan tó mọ̀, gbogbo ẹ̀mí pátá ni yóò dán ikú, kò sí nǹkan tá a lè ṣe sí. So Islam àti ikú méjèèjì jọ ń lọ pọ̀ ni, torí pé tá a bá rántí nìsín, Ànábì Muhammad sallallahu alaihi tó jẹ́ okùnfà àwa mùsùlùmí, Ànábì ti lọ, bàbá Ànábì ti lọ, ìyá ìyá mi ti lọ, bàbá bàbá mi ti lọ, kí láwọn tó kù máa ń lọ ṣe ikú yẹn máa padà mọ́ ní kálukú wa ní.
Ẹ sà, ṣé àdúrà ìjó dá ikú dúró sà?
Àdúrà lè dákú dúró, torí pé gbogbo apáta láti kọ ọjọ́ tá a lọ. Lásìkò rẹ bá tó gba àdúrà tó kò ṣe yóò wá lọ́nà ṣáà.
Wọ́n tiẹ̀ ní àwọn ṣe kùrùsí táwọn ṣe làkọ́rí jákùn.
Àwọn bàbá wa tó ti lọ yẹn, wọn mọ kò sí òkà.
Àwọn kan sọ pé sàárà, àwọn kan ní sàárà náà tó máa ń lé máa ń lé.
Sàárà máa ń tarí aburú kúrò ní, sàárà ò lè lékú. Ìjọ tásìkò rẹ bá tó wà lọ, wọ́n kàn máa ń ní ká ṣàwọn kinní yìí ní ká máa gbìyànjú ni. O bá ra gbogbo màálù ayé kó há, bọ́jọ́ rẹ bá tó wà lọ yìí.
Ẹ sà, àwọn onímọ̀, ẹ̀yin onímọ̀ sà, àwọn kan pé ní wọ́n fẹ́ kú, ara máa fún yàn, ṣé lóòótọ́ ni sà?
Bẹ́ẹ̀ ni, èmi ò kú rí. Àmọ́ látara nǹkan tá a gbọ́ ni pé ara ò mọ̀ bá ní sọ̀rọ̀, ó ti yé nínú kó o máa ríra rẹ wípé ní ó kù díẹ̀ káàtó nínú tó ń ṣe nínú ayé, ó ti àbí kòkó bá rẹ kó máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe ọ̀rọ̀ ìyànjú fún àwọn ọmọ láyìíká. Ẹni tó bá kú rí tó ti jí òní yóò sọ ilé.
Àwẹ̀ kú bí ọjọ́ mélòó kan báyìí, ìmọ̀lẹ́ fẹ́ gba àwọn èèyàn wa, pàápàá àwọn mùsùlùmí.
Ẹ wo ọ̀rọ̀ àwẹ̀ yìí, ká máa bí Ọlọ́run ni wípé ní kọ́lọ́run jẹ́ kó ṣojú wa nínú gbogbo sọ́nà máa mi dá Ràmọ́lá náà ní o, Sáfárù ní o, gbogbo àwọn oṣù wọ̀nyí, Ramadan náà lè tó ní àlùbáríkà jù tá a gbọ́dọ̀ máa bí Ọlọ́run. Ìkan wà tá a gbà tá a nígbà mi ilé tá a wà yìí tó ṣojú wa, ìkọ́ lóun jẹ́ ká rí àwẹ̀ náà gbà, ká dẹ̀ gbọ́ ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ láyé.
Kẹ́ tó máa lọ sà, kẹ́ tó máa lọ sà, kíní kan ń ṣe àwọn ẹlẹ́mọ̀, wọ́n ní àkúdà ayà àwọn Yorùbá ní ìgbàgbọ́ wọn ni. Kí ni ìwòye tí lórí eléyìí sà?
Àṣetọ́ni ti pọ̀, àṣetọ́ni pọ̀, kò sí àrà tí àṣetọ́ni ò lè dá. Àṣetọ́ni lè lọ kó sí ara ẹnìkan, kó gbé àwẹ̀ wọ̀, kó máa rìn káàkiri. Àmọ́ ní tèmi, èmi ò lè gbàgbọ́dọ̀ ayé wa.